Iléeṣẹ́ ọlọ́pàá ti fi gbọ́rọ̀ òfin gbé àwọn afurasí márùn-ún tó ń hú òkú, ta ẹ̀yà ara òkú fún olóògùn owó. Ayé ọ̀hún ò kúkú fẹ́ẹ́ nítumọ̀ mọ́. Wọ́n jẹ́ àwọn agbénú òkùnkùn ṣiṣẹ́ ibi, hú àwọn òkú káàkiri sẹ́mẹ́ńtírì, tí wọ́n sì ń ta ẹ̀yà ara òkú ọ̀hún fún àwọn tí wọ́n máa ń lo ẹ̀yà ara ènìyàn fi ṣe oògùn owó. Wọ́n ní àwọn márùn-ún ọ̀hún náà ni wọ́n máa ń hú òkú ní itẹ́ òkú, tí wọ́n sì máa ń gé ẹ̀yà ara wọn tà fún àwọn tó máa ń lò ó fún oògùn owó. Orúkọ àwọn afurasí náà nìwọ̀nyí: Ọ̀ṣọ́lẹ̀ Fáyẹ̀mí, Òsénì Adésànyà, Ismaila Sèúdù, Òsénì Olùwàṣẹ́gun àti Lawal Ọláìyá. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyeyèmí, fi lédè lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ Àìkú Sannde, ó ní ọwọ́ àwọn ikọ̀ ọlọ́pàá tẹ àwọn afurasí náà. Gbogbo àwọn afurasí náà ló ti jẹ́wọ́ pé àwọn ló wà nídìí híhú àwọn òkú tí wọ́n ti sin tipẹ́. Oyeyèmí sọ wípé ọwọ́ tẹ àwọn afurasí náà lẹ́yìn tí àwọn èèyàn kan wá láti fi ìròyìn náà tó àgọ́ ọlọ́pàá Òdògbólú létí pé àwọn afurasí náà ń gbèrò láti lọ́ọ́ hú òkú níbì kan. Ó ní àwọn afurasí náà ló wà nídìí híhú òkú káàkiri àgbègbè Ọ̀sọ̀ọ̀sà, ìjọba ìbílẹ̀ Òdògbólú, tí wọ́n sì máa ń gbé ẹ̀yà ara àwọn òkú tí wọ́n bá hú náà tà. Ó ga o. Ó fi kún un pé gbogbo àwọn afurasí náà ló ti jẹ́wọ́ pé àwọn làwọn wà nídìí híhú àwọn òkú ní agbègbè ọ̀hún. Bákan náà ló ní wọ́n ti tún jẹ́wọ́ pé àwọn máa ń ta àwọn ẹ̀yà ara náà fún àwọn tó máa ń lò wọ́n láti fi ṣe oògùn owó. Nígbà tí ọ̀gá ọlọ́pàá àgọ́ Òdògbólú gbọ́ sí ìròyìn náà pé àwọn afurasí yìí tún fẹ́ẹ́ lọ́ọ́ ṣọṣẹ́ ló da àwọn ikọ̀ ọlọ́pàá sígboro láti fi páńpẹ́ òfin gbé wọn. Oyeyèmí tẹ̀síwájú pé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Frank Mba, ti darí ẹ̀ka tó ń rí sí ìfimúfínlẹ̀ ìwádìí ìwà ọ̀daràn láti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó ní lẹ́yìn ìwádìí náà ni àwọn afurasí náà yóò fojú ba ilé-ẹjọ́ tí wọn yóò sì fimú kó àtàkùlùbùsù òfin. Iléeṣẹ́ ọlọ́pàá ti fi gbọ́rọ̀ òfin gbé àwọn afurasí márùn-ún tó ń hú òkú, ta ẹ̀yà ara òkú fún àwọn olóògùn owó. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.